Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
We greet every one of us today.
A kí gbogbo wa lónìí.
We greet you, Daddy and Mommy.
A kí wa bàbá àti ìyá.
We greet you, brothers and sisters.
A kí wa lọ́kùnrin àti lóbìnrin.
How is the business going?
Báwo ni ọjà ti ń lọ?
And how is everything today?
Báwo dẹ̀ ni ohun gbogbo lónìí?
We want to thank God for this evening
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ ní ìrọ̀lẹ́ yìí.
because He spared the life of me and you.
Nítorí tó dá ẹ̀mí èmi àti ẹ̀yin sí.
And we are here to pass the message of the Lord.
A wá láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
And this message, I pray it will meet us well.
Mo dẹ̀ gbàgbọ́ wípé èyí tí ń ṣe ọ̀rọ̀ náà yóò bá wa dáadáa.
Before we start, let us pray.
Kí a tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí a gbàdúrà.
Jehovah, Jesus Christ, Holy Michael. Our Heavenly Father, we thank you for this evening. We say be thou exalted in Jesus' name.
Amen.
We are out here this evening to speak your word. We pray that you will take absolute control in the name of Jesus.
Amen. Amen.
Every ears that we hear this word today, sanctify in the name of Jesus.
Amen.
And we that we are speaking, we pray you speak to us today in the name of Jesus.
Amen.
In Jesus' name we pray.
Amen. Amen. Thank you, Father.
We greet you once again.
A kí wa lẹ́ẹ̀kan sí i.
We say good evening.
A sọ wípé ẹ kúrọ̀lẹ́.
We are here to speak to us about the law, the seventh law of the commandments.
A wá láti bá wa sọ̀rọ̀ nípa ìwé òfin Olúwa.
We are here to speak about the seventh law out of the 10 Commandments.
A wá láti bá wa sọ̀rọ̀ ní èyí tí ń ṣe ìkeje nínú ìwé òfin ni.
We are speaking to us today about the seventh commandment.
À ń bá wa sọ̀rọ̀ nínú èyí tí ń ṣe ìwé òfin keje.
The seventh commandment says,
Ìwé òfin keje sọ wípé
"Thou shalt not commit adultery."
ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà.
Thou shalt not commit adultery.
Ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà.
What do we call adultery?
Kí ni panṣágà já mọ́?
When you are married as a man
Gẹ́gẹ́ bí o bá ti fẹ́ aya gẹ́gẹ́ bí ọkùnrin,
or you are married as a woman
tó fẹ́ aya bí obìnrin,
and you see somebody that is another person's wife
ó dẹ̀ rí èyí tí ń ṣe aya ẹlòmíràn,
or you see another person's husband
tó dẹ̀ tàbí tó rí èyí tí ń ṣe ọkọ ẹlòmíràn,
and you choose to go out with that person,
tó dẹ̀ yàn láti máa tẹ̀lé ẹni yìí,
you choose concubine for yourself,
ó yan àlè fún ara rẹ̀,
you are committing adultery.
ó yan èyí tí ń ṣe òun ṣe panṣágà.
In the olden days, in the Ten Commandments,
Ní ayé àtijọ́, nínú òfin mẹ́wàá,
the Sadducees and Pharisees were looking at it that it is only when you commit it physically.
àwọn Farisí àti Sadusí rò wípé tó bá ṣe é, òun ni.
They think that it is only when you do it physically that you have committed the act.
Wọ́n rò wípé tó bá ṣe é gangan yẹn, òun gangan ló ti ṣe ẹ̀ṣẹ̀ náà.
But Jesus Christ came and said in the book of Matthew chapter 5 and verse 27.
Ṣùgbọ́n Jésù wá ó sọ nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 27.
He says, as it is written in the old that thou shalt not commit adultery.
Ó ní gẹ́gẹ́ bí a ti kọ ọ́ nínú ìwé òfin láéláé ní wípé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà.
In verse 28, he said, I tell you today,
Nínú ìwé ẹsẹ̀ 28, ó sọ wípé mo sọ fún yín lónìí,
if you look at a woman to lust after her, you have committed adultery.
tó bá wo obìnrin láti bá ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ àtọkànwá, ó ti ṣe panṣágà.
If you look at a woman, you see a slave mama, and you look at her and you whistle, ọlọ́pàá o, obìnrin ló dá tó yìí, you have committed adultery.
Bó o bá rí èyí tí ń ṣe obìnrin tó ṣe lẹ́ńgẹ́lẹ́ńgẹ́ tó dẹ̀ wò wípé "Ah, obìnrin ló dára tó yìí," tó dẹ̀ sọ wípé "Ah," ó ní o ti ṣe panṣágà.
Whether you look at a lady and you imagine in your mind, ah, if I handle this lady, she will understand. God, Jesus said you have committed adultery.
Bóyá o rò ó ní ọkàn rẹ wípé bó bá tilẹ̀ rí obìnrin yìí, bó bá tilẹ̀ lè fọwọ́ bá wípé yóò gbà ní ọ̀gá rẹ̀.
Jesus Christ says, whether you are looking at it inside your book, maybe you are looking at a magazine that is containing a nude picture and you imagine it in your mind, you have committed adultery.
Bóyá ò ń wò ó nínú ìwé tàbí ò ń wò ó nínú Ó kà á nínú ìwé ní ọkàn rẹ, gbogbo ohun tó ń ṣe ó ti ṣe ìdí ṣe panṣágà.
Whether you have a picture of a nude woman in your house, some boys now, if you enter their room, you will see a picture of naked woman. You look at it every day. Jesus Christ said you are committing adultery.
Bóyá nínú yàrá rẹ tàbí nínú ilé rẹ, ó lẹ àwòrán oníhòòhò mọ́ ibẹ̀. Ó dẹ̀ ń wò ó lójoojúmọ́, ó rò ní ọkàn rẹ. Jésù sọ wípé o ti ṣe panṣágà ní ọkàn rẹ.
You may be looking at it that nobody sees me, but inside your phone, you have pictures of naked women and videos of pornography. You are committing adultery.
O lè máa wò ó wípé ní ọkàn rẹ kò sẹ́ni tó rí ọ, ṣùgbọ́n lórí ẹ̀rọ aláǹgbọ̀hún rẹ, oríṣiríṣi ìhòòhò àwọn obìnrin àti ìdí ń ṣe àwòrán olóbìnrin ní ìhòòhò ló wà nínú ẹ̀rọ rẹ.
You are committing adultery when you look at pictures of women that are going to club, tribe, dancing nakedly, and you fantasize with them. You are committing adultery.
Ó ní à ń ṣe panṣágà nígbà tó bá ń wo àwọn nǹkan wọ̀nyí, bóyá ní ọkàn rẹ tàbí bí gbogbo tó bá ti ń rí wọn, ó ń ṣe panṣágà.
Some people will work from morning till evening, from Monday to Friday, and in the weekend they will go to club to watch naked women. You are committing adultery.
Ọ̀pọ̀ ènìyàn yóò ṣiṣẹ́ láti òwúrọ̀ títí di àṣálẹ́, ṣùgbọ́n tó bá di ìrọ̀lẹ́, wọ́n kó owó wọn lọ sí èyí tí ń ṣe ilé ìgbafẹ́ láti lọ máa ṣe ìfẹ́kùfẹ́. Bíbélì sọ wípé òun ṣe panṣágà.
If you have picture of naked woman on your phone, in your laptop, on the desktop of your computer, and you don't remove it, the Bible starts it that you are committing adultery.
Bí o bá ní èyí tí ń ṣe àwòrán obìnrin oníhòòhò tàbí àwòrán ẹni tó wà ní ìhòòhò lórí fóònù rẹ tàbí lórí ẹ̀rọ ayárabíàṣá rẹ, Bíbélì sọ wípé ó ní òun ṣe panṣágà ní ọkàn rẹ.
The only thing you can do is to make sure you don't look them again.
Ohun kan tí o lè ṣe ni wípé kó wò wípé o kò lè máa wò wọ́n mọ́.
All those pictures, do away with them.
Gbogbo àwòrán ni yàgò fún wọn pátápátá.
Because the more you look at it, the more your heart will be going farther from God.
Nítorí bó bá ṣe ń wò ó, bẹ́ẹ̀ ni ọkàn rẹ yóò máa jìnnà réré sí ọ̀dọ̀ Ọlọ́run.
Delete all the naked picture you have on your phone and all the pornographic movie that you have in your phone. Delete them.
Pa gbogbo èyí tí ń ṣe àwòrán oníhòòhò àti èyí tí ń ṣe fíìmù oníhòòhò parẹ́ lórí ẹ̀rọ rẹ.
This is not limited to only the youth. Some adults also have naked women in their phones.
Eléyìí kò bá àwọn ọ̀dọ́ nìkan wí, ó bá àgbàlagbà wí. Àwọn àgbàlagbà mìíràn wọ́n ní èyí tí ń ṣe fíìmù oníhòòhò lórí èyí tí ń ṣe ẹ̀rọ
Whether it is on your phone or your laptop,
Bóyá ó wà ní orí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ rẹ tàbí orí ẹ̀rọ ayárabíàṣá rẹ.
go and delete them. God is not happy with that.
Olúwa ni a sọ fún ọ wípé kó lọ parẹ́, inú Ọlọ́run ò dùn sí i.
Are you a naked dancer? You dance with a pole in the club. God asks you to repent from that business.
Olúwa ni a sọ fún ọ wípé ṣé ìhòòhò oníjó ìhòòhò ló máa ń jó ní ìdí ń ṣe èyí klọ́ọ̀bù ìgbafẹ́? Olúwa ni a sọ fún ọ pé kó jáwọ́, kó ronúpìwàdà kúrò nínú rẹ̀.
You will sleep from morning till night. In the evening, you carry your bag. You are going for business. You are doing prostitution. God said you should change from that attitude.
Ìwọ yóò sùn láti òwúrọ̀ di ìrọ̀lẹ́, ṣùgbọ́n tó bá di àṣálẹ́, ó jáde láti lọ ṣe òwò nàbì. Bíbélì sọ fún ọ pé kò jáwọ́ kúrò nínú òwò yìí.
So both of those that are doing it externally and internally, God is calling us to repentance.
Ìwọ tó ń ṣe ní ọkàn rẹ tàbí ní ojúkojú, Bíbélì ní kí a sọ fún ọ pé kó yí padà.
Because God does not want the death of sinners, but He wants repentance from them.
Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ìrònúpìwàdà wọn.
God has sent us out today to ring the bell of warning to you.
Ọlọ́run ti rán wa láti sọ fún ọ, láti fi ṣe ìkìlọ̀ fún ọ.
Because the time will not continue to be the same.
Nítorí àkókò náà kò lè máa jẹ́ ìgbà gbogbo láti máa jẹ́ nǹkan kan náà mọ́.
The time will not continue to be the same.
Àkókò náà ò lè máa jọra wọn ní gbogbo ìgbà.
Sleeping with another person's wife, God does not like it.
Bíbá aya aláya sùn, inú Ọlọ́run kò dùn sí.
Sleeping with another man's husband, God is telling you to stop it.
Bíbá ọkọ ọlọ́kọ sùn, bíbí Olúwa ní ká sọ fún ọ pé kò jáwọ́.
If you don't stop it, it is dangerous for your health.
Bí ò bá jáwọ́, ó ṣe ohun tí ó tó tọ̀nà kúrò ní fún ìgbé ayé rẹ.
It is dangerous for your life.
Kò ń ṣe ohun tó dára fún ìdí ṣe ayé rẹ.
The Bible establishes that there is no adulterer that will enter the kingdom of God.
Bíbélì sọ wípé àwọn oní panṣágà àti àgbèrè wọn kò lè wọ ìjọba Ọlọ́run.
The Bible says there is no fornicator that will enter the kingdom of God.
Panṣágà kò lè wọ ìjọba Ọlọ́run.
So for those that do it physically, God is warning you.
Ìwọ tó ń ṣe lójúkojú, Bíbélì Ọlọ́run kìlọ̀ fún ọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Those of us that cannot do it outside, but we watch pornography movie, God is telling us to change.
Ìwọ tí ò lè ṣe é ní ìta gbangba ṣùgbọ́n tó ń wo àwòrán àwọn oníhòòhò, Olúwa ní a sọ fún ọ pé kó jáwọ́.
You love to watch movie that they are always kissing each other, doing all sorts of immorality. God said you should change from that.
Olúwa ní a sọ fún ọ wípé o fẹ́ràn láti máa wo àwòrán àwọn tó ń fẹnukọra tàbí tó ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Bíbélì sọ fún wa àtolúwa ní a sọ fún ọ pé kó jáwọ́ kúrò nínú rẹ̀.
Because the devil is so wise, he's promoting immorality always.
Nítorí èṣù gbọ́n, ó dẹ̀ ń ṣe agbátẹrù fún èyí tí ń ṣe àwọn ìfẹ́kùfẹ́ ti ara.
In the name of civilization and fashion, we walk nakedly and we cause people to sin.
Lórúkọ wípé ayé ọ̀làjú, a mú àwọn ènìyàn, a mú wọn dẹ́ṣẹ̀ nípa ohun tí à ń wọ̀, aṣọ ìhòhò.
If you are walking nakedly, you are doing against the will of God.
Bí o bá rìn ìhòhò, ó ń ṣe ohun tó lòdì sí ìfẹ́ ti Ọlọ́run.
God is warning everyone today to repent from the sin of adultery and fornication.
Bíbélì ní kí a sọ fún ọ wípé kó jáwọ́ kúrò nínú ìfẹ́ àgbèrè àti panṣágà.
God is warning you to change from your way.
Olúwa ní a sọ fún ọ kó yí padà kúrò nínú ọ̀nà rẹ nì.
If you have videos in your phone, go and delete them.
Tó bá ní èyí tí ń ṣe àwòrán oníhòòhò lórí èyí tí ń ṣe ẹ̀rọ rẹ, lọ parẹ́ nísinsìnyí.
If you have pornography on your phone, go and delete them.
Tó bá ní èyí tí ń ṣe àwòrán oníhòòhò tó ń bá ara wọn ṣe ìfẹ́kùfẹ́, Olúwa ní kí o lọ parẹ́.
If you have wallpaper that is naked woman in your room, go and remove it.
Tó bá ní èyí tí ń ṣe àwòrán tó lẹ̀ mọ́ èyí tí ń ṣe yàrá rẹ oníhòòhò, lọ yọ kúrò.
Because all these things can lead us and lead you to hellfire.
Gbogbo nǹkan wọ̀nyí ó lè rán ọ lọ sí ọ̀run àpáàdì.
What a man thinketh in his heart, so is that man.
Bí ènìyàn ti rò ní ọkàn rẹ̀, bẹ́ẹ̀ náà ló ti rí.
If you are fond of pornography movie, you will always be thinking of pornography.
Bó bá jẹ́ o fẹ́ràn láti máa wo àwọn àwòrán àti fíìmù oníhòòhò, ibẹ̀ ni ọkàn rẹ yóò máa fà sí.
Every time you see a woman, you will do as if you should go and grab them and sleep with them.
Gbogbo ìgbà tó bá ń rí ọ̀dọ́bìnrin tàbí obìnrin, ọkàn rẹ yóò máa fà sí wípé kò dì mọ́ wọn, kò sì lọ bá wọn tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn rẹ.
The devil, the devil has arrested the heart of our youth today.
Sàtánì ti gba ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí.
It is a danger of the end time.
Èyí tí ń ṣe ohun tó burú fún èyí tí ń ṣe ìgbẹ̀yìn ayé nìyí.
That is why God is calling you to attention now.
Torí náà lolúwa ṣe ń pè ọ́ sí àkíyèsí nísinsìnyí.
Your lifestyle is not pleasing to God.
Ìgbé ayé tí ò ń gbé, inú Ọlọ́run kò dùn sí.
Your lifestyle is not pleasing to God.
Ìgbé ayé tí ò ń gbé, inú Ọlọ́run kò dùn sí.
We want to tell you today that the fear of God is the beginning of wisdom.
A fẹ́ sọ fún ọ lónìí. Èyí tí ṣe ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
If you have it at the back of your mind
Tó bá ní ní ọkàn rẹ
that the eyes of God is watching you,
wípé ojú Olúwa ń wò ọ́.
when you are watching that pornography movie, the eyes of God is watching you.
Nígbà bí o bá ń wo èyí tí ń ṣe fíìmù oníhòòhò, wàá rí wípé ojú Olúwa ń wò ọ́.
If nobody is seeing you, the eyes of God is watching you.
Bí ẹnikẹ́ni kò bá wò ọ́, ojú Olúwa ń wò ọ́.
When you are watching that naked Woman, God is watching you.
Nígbà tí ó ń wo obìnrin tó wà ní ìhòòhò yẹn, Olúwa ń wò ọ́.
When you go to club to watch women that are strippers, that are dancing nakedly, God is watching you.
Nígbà tí ó lọ sí èyí tí ń ṣe ilé ìgbafẹ́ tó dẹ̀ ń wo àwọn obìnrin oníhòòhò, Ọlọ́run ń wò ọ́.
Let me ask you this question.
Jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ.
What will it profit you to watch a naked woman dancing?
Kí ni ó máa jẹ́ èrè rẹ nígbà tí o bá ń wo obìnrin oníhòòhò tó ń jó?
Because you want to satisfy your own pleasure
Nítorí tó fẹ́ ṣe ìgbádùn ara rẹ.
and you want to ruin your eternity?
Ó dẹ̀ fẹ́ pa ìjọba ọ̀run rẹ run.
God does not want you to die in that state.
Ọlọ́run kò fẹ́ jẹ́ kó kú sínú ìgbé ayé yìí.
That is why He's warning you today.
Torí náà ló ṣe ń pè ọ́ lónìí.
Every movie and picture that is not of God in your phone, delete them.
Gbogbo èyí tí ń ṣe fíìmù àti àwòrán tí kì í ṣe ti Ọlọ́run tó wà lórí fóònù rẹ lọ parẹ́.
Every movie and picture that is naked, that is showing the nakedness of woman in your phone, go and delete them.
Gbogbo èyí tí ń ṣe ohun ìhòòhò àti fíìmù ìhòòhò tó wà lórí fóònù yẹn, láptọ̀pù rẹ, lọ parẹ́. Inú Ọlọ́run kò dùn sí i.
Because it can lead you to hellfire.
Nítorí ó lè rán ọ lọ sí ọ̀run àpáàdì.
It can lead you to hellfire.
Ó lè rán ọ lọ sí ọ̀run àpáàdì.
And God does not want us to go to hellfire.
Ọlọ́run ò dẹ̀ fẹ́ jẹ́ kí a lọ sí ọ̀run àpáàdì.
That is why we are here to sound the warning.
Torí náà la ṣe wá láti wá ṣe ìkìlọ̀ yìí.
The common verse of the Bible,
Èyí tí ń ṣe ohun tó ṣe ohun pàtàkì tí a mọ̀ dáradára nínú ìwé mímọ́.
John 3:16.
Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16.
For God so loved the world
Nítorí Olúwa ń fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
that he gave his only begotten Son,
Ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
that whosoever believe in him
Wípé gbogbo ẹni tí ó bá gbà á gbọ́
will not perish but have everlasting life.
kì yóò kú tí ó bí kò ṣe kó ní ìyè àìnípẹ̀kun.
God loves you. That is why you are hearing this message today.
Ọlọ́run fẹ́ràn rẹ, torí náà ló ṣe ń gbọ́ ọ̀rọ̀ ìròyìn ayọ̀ yìí o.
Every life of adultery and fornication, let it stop.
Gbogbo ìgbé ayé panṣágà àti àgbèrè, jẹ́ kí òpin kó dé bá.
Let all the life of fornication and adultery that you are living, let it stop.
Jẹ́ kí ìgbé ayé oníhòòhò àti panṣágà jẹ́ kó dópin.
Living your life to make somebody fall is a bad life.
Wípé ìgbé ayé tí ò ń mú àwọn ẹlòmíràn kọsẹ̀ látara rẹ kì í ṣe ìgbé ayé tó dára.
You are becoming a stumbling block to everybody.
Ó ti jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àwọn ẹlòmíràn.
God is ready to forgive you your sin today.
Ọlọ́run ṣetán láti dárí gbogbo àìṣedéédé rẹ jì ọ́ lónìí.
The only thing you just need to do is to ask for forgiveness.
Ohun kan tó nílò láti ṣe nísinsìnyí láti béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Agree with God and tell God, I agree that I have done wrong.
Ní ìbáṣepọ̀ tó lọ́gbọ́n pẹ̀lú Ọlọ́run, kò sì sọ wípé ó ti ṣẹ̀.
And God is going to have mercy on you.
Ọlọ́run yóò sì ṣíjú àánú wò ọ́.
And God will pity you and forgive you of all your sins.
Ọlọ́run yóò sì dárí gbogbo àìṣedéédé rẹ jì ọ́.
He's expecting you to call upon him.
Ó ń wò ọ́ wípé o nílò láti pè é.
And if you call upon him, he will answer you.
Tó bá sì pè é, yóò dá ọ lóhùn.
If you forsake your sin today,
Bí o bá kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ lónìí,
no matter the multitude of your sin,
kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe lè pọ̀ tó nì.
Jesus will forgive you.
Ọlọ́run yóò dáríjì ọ́.
And he will give you a new life.
Yóò sì fún ọ ní ìgbé ayé tuntun mìíràn.
All things will pass away
Ohun àtijọ́ yóò sì ti kọjá, yóò kọjá.
and you will become a new person.
Ó sì di ẹ̀dá tuntun.
I will stop here and I will hand over to my second.
Èmi yóò dánu dúró.
And our daddy will take over from here.
Wọ́n sì bá wa sọ nísinsìnyí.
God bless you.
Olúwa kó bùkún rẹ. Ohun tó Olúwa ń sọ fún èmi àti rẹ ni wípé
What God is saying one more time,
ìyà ayé tí ò ń gbé nì,
the kind of life you are living, God is not happy with it.
inú Ọlọ́run ò dùn sí. Torí náà lolúwa ṣe sọ fún wa wípé Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà.
That is why God told us, God does not want the death of sinners, but he wants sinners to repent.
Ní ìgbà tó bá kù ìwọ nìkan ṣoṣo, ta ni ò ń ké pè?
When it is only you, who are you calling upon?
Ta ni olùgbàlà rẹ?
Who is your savior?
Ta ni olùràpadà rẹ?
Who is your redeemer?
Ta ni olùdáǹdè rẹ?
Who is your redeemer?
Ní ìgbà tí ìṣòro ayé dé, ta ló ń sátọ̀?
When the trouble of the world comes, who are you calling on?
Ní ìgbà tí ìṣòro kan dé bá ọ, ta ni ẹni tí ò ń ké pè?
When one trouble comes, who are you calling?
Ṣé babaláwo ló fi ṣe àgbẹ́kẹ̀lé?
Are you calling on herbalists?
Àbí wòlíì ló sọ di Ọlọ́run rẹ?
Or you trust on prophets?
Àbí rẹ́fẹ̀rẹ̀ àbí pásítọ̀ ló sọ di Ọlọ́run rẹ?
Are you trusting on reverend or pastor?
Ṣùgbọ́n ohun tọ́lọ́run sọ fún ọ ni wípé
What God is telling you is this.
ìrẹ pàápàá bó bá ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run,
Even you, if you have a good rapport with God,
Ọlọ́run ṣetán láti gbọ́ tirẹ̀.
God is ready to hear you.
Bó bá rò wípé Ọlọ́run kò gbọ́, Ọlọ́run ń gbọ́, ṣùgbọ́n ó kàn fi àyè sílẹ̀ láti mú àwọn nǹkan kúrò nínú ìrìn àjò rẹ.
If you think God does not hear, God hears. He's just giving you the chance for you to take away some things.
Ní ìgbà tó bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, àkókò tí ò tí ì dé, má rò wípé Ọlọ́run kò gbọ́.
When you ask some things from God, when it is not coming yet, don't think God has forgotten you.
Ṣùgbọ́n ohun tí mò ń sọ fún ọ ni wípé ronúpìwàdà, Olúwa yóò sì dá ọ láre.
What I'm telling you is this: repent, and God will reward you.
Pe Ọlọ́run sínú ayé rẹ, yóò sì gbà ọ́ là.
Accept Jesus, and He will save you.
Yóò sì gbà ọ́ là.
And He will save you.
Ọlọ́run yóò gbà ọ́ là.
God will save you.
Yí padà.
Repent today.
Wá ìjọ Ọlọ́run.
I say repent today.
Wá ìjọ Ọlọ́run èyí tó dára tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run.
Look for a church that is where they speak the word of God.
Olúwa yóò sì gbọ́ tirẹ̀.
And God will hearken to your voice.
Jésù Olúwa wa.
In Jesus' name. Amen.